Ẹ̀hẹ́n. Mo kí gbogbo yín káàbọ̀. Ẹ máa wọlé, ẹ máa jókòó, ẹ máa sì dáhùn, kẹ́ sì máa bá mi pín ètò yìí, kẹ́ jẹ́ kó máa lọ káàkiri, kó kan ọmọdé lára, kó kán àgbàlagbà lára, kó kan obìnrin lára, kó kan ọkùnrin lára, kó kan aláwọ̀ dúdú lára, kó kan aláwọ̀ funfun lára. Gbogbo ìṣẹ̀dá tó bá ti gbọ́ Yorùbá, mo fẹ́ jẹ́ kí fídíò yìí kàn yín lára. Àrífín ilé ìgbẹ́, what an insult! Omíyalé, o máa gọ́ o, ó gọ̀, ó fẹnu ọra. Omíyalé, ó gọgàn, ó gọ̀, ó fẹnu ọra. Kò dẹ́ sí pé wọ́n kó ẹ, wọ́n kó ẹ, ò gbẹ̀kọ́ ni. Sórí, I wouldn't have answered you, mi ìbá má dá ẹ lóhùn, ṣùgbọ́n nígbà tó sọ̀rọ̀, nígbà tó kọ lẹ́tà òfò tó kọ, you are not specific. Ó sọ̀rọ̀ láti fi bá gbogbo wa wí ni. Ọ dẹ̀ sọ pé àìtọ́ ọmọ ránṣẹ́ ni wà lọ ràkàrà wá kájọ jẹ́ ṣọ̀gbọ́n apá bàtà ẹ̀ apá jọwọ́jọwọ́ etí ẹ̀. Irú ẹ̀ sọ pé kí má ronú tí ẹ̀ dúnú ẹ̀ tí ẹ̀ dúnú mi yálé. Ó gọ ó ṣé wọ́n pàwọ́ mọ́gbà tó dé sọ̀dọ̀ lóye, apart from pé bóyá o ti wà pẹ̀lú àwọn kan tẹ́lẹ̀ tí àkàwá ní fọ́tò jọ tó dọ́dọ̀ lóye lọ́wọ́, àwa ní fọ́tò ẹ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Ọmọ àtiwo tó lọ sọ́jà tó lọ ra tiẹ̀, má jẹ́ ń lọ sí gbogbo ibẹ̀ yẹn. Who are you to question Chief Sunday Igboho? Position wo ló wà tó fi máa sọ pé ẹ Chief Sunday Igboho, àwọn tó jọ̀tá yín lẹ́mú lọ́rẹ̀ẹ́, àwọn tó tí wọ́n jọ̀rẹ́ lọ́mú lọ́tà? Ó máa gọ́ ó. So ìwọ ló máa kọ́ Ìgbòho bọ́ ẹ máa live life wọn? Ìwọ ló máa kọ́ Ìgbòho bọ́ ṣe máa live life wọn? Àìmọṣẹ́ kọ́ ọmọ ogun ẹ ló máa mú ẹ torí gbóná, ló máa mú ẹ torí bomi gbóná. Àbí ṣé o ti ṣé owó táwọn olóṣèlú fún ẹ, ṣé o ti ná tán ni? Omíyalé, ṣé owó táwọn olóṣèlú gbé fún ẹ, ṣé o ti ná tán ni? O ò rí kó relevant mọ́. Kò sẹ́nì kankan tó ẹ kó tiẹ̀ gbọ́ pé ẹnìkan wà tó ń jómíyalé mọ́. So òun wọ́nà tó tún máa fi trend, òun wọ́nà tó máa fi trend. Àbí ìgbà wo ni Chief Sunday Igboho mọ̀ ẹ́ náà? Nígbà tó dá sọ̀rọ̀ Yorùbá Nation ni wọ́n mọ̀ ẹ́. Ó mọ̀gbà tí Chief Sunday Igboho ti ń lò gbèsè ayé wọn bọ̀ ni. Ìwọ ló máa sọ fún wọn pé ẹja ló wà ní sandi. Ó sọ pé wọ́n sacrifice everything tí wọ́n ní láyé wọn fún Yorùbá Nation. Ṣebí ẹ̀yìn ọ̀dàlẹ̀ olórí burúkú yìí, ṣèbí wọn náà wà ní àwọn tó da ẹ̀ẹ́dẹ̀ dálẹ̀ Chief Sunday Igboho. Ọlọ́run tó àṣírí gbogbo yín ni. Ọlọ́pọ̀ kò wá ní àwọn kan pariwo torí monetization. You are very very stupid. Àwa ò lè gbowó lóṣèlú, káwa ò lè lo jìbìtì, àwa kàwa dìde dúró, adúró tán pẹ̀lú májàsọ́lá, torí pé a mọ̀ pé ọjọ́ iwájú wa ni bàbá wa ṣe Sunday Igboho ń jà fún. Ayanka ẹ̀ láyé kírú ẹ̀ wá ń sọ pé torí pé ṣe Sunday Igboho like àwọn tó bá ń yìn, tó bá ń tọ̀hún. You are very stupid for that statement. Ó gọ̀, ó fẹnu ọra. Mo ti sọ pé mi ní dá sọ̀rọ̀ ẹ mọ́, orí ẹ ti dàrú. Ó mọyì ìgbà tó pè mí fún ara mi tí wà lẹ fẹ́ ra dísù, kẹfẹ́ ra kinní kan, ẹ fẹ́ ṣe gbá. Ó mọyì ìgbà tó parọ́ gbowó lọ́wọ́ èmi personally. Ókè, o tún fẹ́ padà wá. Ẹ̀yin lẹ̀ níṣẹ́, ìwọ àtàwọn kọ̀ọ̀kan ní tí ẹ rò pé dálẹ̀ ara ẹ̀yin lẹ̀ níṣẹ́. Tó bá níṣẹ́ ni o máa stick sórí nǹkan. And I don't blame you. You don't know what is called freedom. Tó bá mọ̀ nǹkan tó ń pè ní freedom ni, o ò ní kọ lẹ́tà olórí burúkú tó kọ yẹn. O ní Ìwọ ò appeal kọ́ lè nífẹ̀ẹ́ o, ìwọ ṣe kinní kan ni, orí ẹ ti dàrú. A ṣẹ̀ṣẹ̀ rí pọ́pọlọ ti fẹ́ pé atẹ́gùn ti fẹ́ sí ẹ lọ́pọlọ. Tí atẹ́gùn ò bá fẹ́ sí ẹ ọpọlọ ni wọn ò ní tí ẹ síwájú. Àìmọ̀ṣẹ́kọ̀ ọmọ ogun dẹ̀ ló mú torí bomi gbóná. Ó stupid gan o, kò rẹ́ni sọ fún ẹ rárá ni. Ìwọ sọ fún Chief Sunday Igboho pé, oh my God, you are not appealing to him for him to love you, but you are telling him the fact. Òun sọ pé àwọn warrior mélòó ló kù pẹ̀lú Chief Sunday Igboho? Kórí ẹ̀ ti dàrú. Tábà wádìí lọ àdìbọ̀, ṣé wọ̀ yìí, ṣé bó ṣe wà ẹ́ gan, ṣé o lè fi gbogbo nǹkan tó ní láyé ẹ̀ fi búra pé ò kì í ṣe ọ̀dàlẹ̀? Ṣèbọ́ Ọlọ́run ló tú àṣírí gbogbo yín. Kó tó sọ pé ó fẹ́ lọ gbowó APC tó lọ gbà ní bàbá ti lé ẹ dànù, just because bàbá yìí ti rí pé olórí burúkú ni ẹ́, pé nǹkan tó máa jẹ ló ń wá. Ṣó wá gbọ́dọ̀ torí nǹkan tí o fẹ́ jẹ kó ba ọjọ́ iwájú ẹ jẹ́ ni? Ó ṣó nǹkan tí mo máa ń sọ fáwọn èèyàn nìyẹn wípé inú ẹ̀jẹ̀ wa ni freedom wà, inú ẹ̀jẹ̀ wa ni activism wà. Èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀, ṣe rò pé mi wà nú ẹ̀yìn tí Yorùbá Nation sọ di sọ̀rọ̀sọ̀rọ̀ ni? O ò mọ iye ọdún tèmi ti ń pariwo. Èmi tí mo dẹ̀ ń sọ̀rọ̀ yìí, ó bá mi nínú movement yìí ni. Yes, àwa nífẹ̀ẹ́ làwa ṣe dá ni àwa ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ó bá mi nínú movement yìí ni, kò dẹ̀ tún fi mí lẹ̀ síbẹ̀ lọ nígbà tí ó sòwò mọ́ níbẹ̀. Ó mọ iye àwọn èèyàn tó ń pariwo pé gbowó lọ́pọ̀ parọ́ gbowó ní ọwọ́ àwọn tó forúkọ olóyè gbowó káàkiri. Ṣé wọ́n lo nífẹ̀ẹ́ olóyè? Ó mọ iye àwọn receipt tí wọ́n send sí wa tó forúkọ olóyè gbà. You must, orí ẹ̀ ti dàrú. Irú ẹ̀ ń jáde, kò ń jáde, ń sọ̀rọ̀, kò ń fọlóyè ní advice. Who are you? Gbogbo yín ti rò pé kò sọ́nà ń bẹ̀ mọ́. Ọlọ́run kọlọ́run ò dẹ̀ wá ní bí ògo ti ń jẹ́ tọlọ́run, ojú ò wà ní ti ṣe Sunday Igboho, ojú ò ní tì wọ́n. Ogun ò pẹ́ lé lójú ọmọdé nì, ogun ti yá lé lójú ti ẹ nìyẹn. Kémi dẹ́ wàá sọ kọ̀ọ̀kan fún ẹ. Ọlọ́run máa wá ṣe débi pé Chief Sunday Igboho gan máa wá sọ pé Ọlọ́run ló sọ pé kí n darapọ̀ mọ́ ìrìn àjò yìí. Bọ́lọ́run ṣe máa jẹ́ kọ̀rọ̀ ìrìn àjò yìí rí nìyẹn. Ó mọ bó ṣe wọ movement ni. Ìgbà tó wọ movement, kó ráṣọ tó wọ ní fọ́tò ẹ̀ wà lọ́wọ́ àwa, ní fọ́tò ẹ̀ lọ́wọ́. Nígbà tó dé sínú, tó dé sọ́dọ̀ Ìgbòho tí ọlá mú ẹ dé, àmọ́ bó ṣe rí ngbà yẹn, ó bẹ̀rẹ̀ sí ní scam àwọn èèyàn káàkiri, òun parọ́ oríṣiríṣi, òun gbowó lọ́wọ́ àwọn èèyàn. Á sọ̀rọ̀, wọ́n ní ká máa wò ẹ́, à ń wò ẹ́. Àwa tó bá nu movement, that is not how we handle it. Ọlọ́run ọba ló mọ̀ọ́mọ̀ tú àṣírí gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ tẹ wà láàrin wa. Káti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí làmọ̀ tó bá ti ṣe tó bá jẹ́ kó kú olọ́dọ̀ lóye? Kí làmọ̀ tó tí wọ́n bá ti ní kó ṣe? Torí mo mọ̀ pé àṣírí ẹ̀ sì máa tú, àṣírí ẹ̀ díẹ̀ ti tú sáwà kan lọ́wọ́, ṣùgbọ́n a sì ń wò pé kásìkò ọ̀rọ̀ tó o máa wá gbọ́ tàtàrí ẹ̀. Ó kòkè, ìwọ ló láyà gbàǹgbà, ìwọ ló láyà jù, àbí? Ọlọ́run Elédùmarè ó máa padà fi gbogbo yín ṣẹlẹ́yà. Irú ẹ̀, òun sọ fún Ìgbòho pé I am not appealing to you so that you can love me. Who are you? Ó máa bàjẹ́, ó fẹnu wọ́ra o. Ah, ó máa ṣe o. Òjò tó rọ̀lù kẹyẹlé pọ̀ má dìyẹ. Ah, irú ẹ̀, irú ẹ̀, kàwọn tó ń ẹ níṣẹ́ dé tòru tòru ìgangan, kàwọn ni kọ́ jáde kọ́ wá sọ̀rọ̀. Tó bá tó gbagba sùn lọ́yẹ kọ́ máa rán wọ̀. Òun sọ pé bàbá wa ṣe Sunday Igboho kí wọ́n lọ bẹ̀ àwọn tó bá yẹ kí wọ́n bẹ̀. O tún wá sọ̀rọ̀ kan, ó ní ṣé You ask Igboho if truly you are his enemy. Ṣé o mọ̀ túmọ̀ enemy ṣá? Did you know what is called an enemy? Ẹ̀yin èèyàn mi, kó má dàbí pé kínní, ẹ jẹ́ kí n ka lẹ́tà tí olórí burúkú ọmọ ọ̀dàlẹ̀ yìí kọ. Àìmọye àwọn receipt owó tí wọ́n ti send sí wa, tó jẹ́ pé bàbá wa ṣe Sunday Igboho ni wọ́n ń tẹ̀wá mọ́lẹ̀ pé ẹ pẹ́ fọmọ yẹn sílẹ̀, pé ẹ fílẹ̀ jàre, pé kinní kan, pé kò pé owó èèyàn já mọ́ nǹkan nǹkan kan. Tí bá sọ, ẹ jẹ́ kí n mo fẹ́ open ẹ̀ fún yín kó má dàbí. Ó ní, "Open letter to Olóyè Sunday Májàsọ́lá Àdìsá Adéyẹmọ Ìgbòho sir." Ó ní, "My dear leader, mentor." You dare call Chief Sunday Igboho your own mentor? Chief ṣọwọ́n túmọ̀ mentor ní ẹni tó ń tọ́yọ̀ sọ́nà. Chief Sunday Igboho kì í tọ́ lórí burúkú ọmọ sọ́nà, torí tó bá jẹ́ mentor ẹni, ò ní lọ gbowó ẹ̀mí wọn. If truly Chief Sunday Igboho is your mentor, ò ní lọ gbowó, ò ní hùwà tó wù just because of the love of money. Ṣé mo pé ó ti tẹ̀lé Onítìrí náà rí? Aṣáàríyá kan tó padà pariwo ní time tó kúrò yìí, tó lọ gbowó lọ́wọ́ òun bí àbí 200 and something thousand. Ìyẹn tiẹ̀ kéré, káwọn receipt dọ́là náà kọ́. Don't worry. Ó ní, "My dear leader and mentor, I pray this letter meet you in your best position. I greet with the name of God. I look around, have a reflection on your past activities in salvaging the Yoruba land from the hand of the oppressor. Adisa, you fought as a gallant warrior with determined heart. You sacrificed so many things for the actualization. Madesola, you comforted the uncomfortable leaders. You were betrayed by those who claim to be the backbone of the struggle." Ọmọ Adéyẹmọ, dákẹ́bi tó dé yẹn. Who are the backbones of the leader? Ṣé bàbá wa ṣe Sunday Igboho sọ fún ẹ pé bàbá Akíntóyè dalẹ̀ àwọn ni? Because as a matter of fact, the only backbone in Yorùbá Nation movement is Professor Banji Akíntóyè. Ṣebí ṣé bàbá wa Professor Banji Akíntóyè, ṣé wọ́n da ara rẹ̀ Ìgbòho ni? Bàbá wa ṣe Sunday Igboho fún ara wọn gbọ́n mọ̀ pé bàbá Akíntóyè loves him like a son. Bàbá wa Banji Akíntóyè, wọ́n dúró ti bàbá wa ṣe Sunday Igboho gbágbágbá. Ó wà lè wàá fi ọ̀rọ̀ ẹnu olórí burúkú tiẹ̀ kó wá fi tú wọn ká. Ìwọ ni wọ́n tún wọ́n wá bí. Don't think you can cause any bad emotions. No. Ọlọ́run ọba tó ń ṣèyanu, ó níbi tó ti ṣiṣẹ́ ìdí. Ọlọ́run dẹ̀ máa ṣe délẹ̀. Ogun pẹ́ lé lójú ọmọdé nìyí. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí wà táwọn kọ̀ọ̀kan tí ẹjọ́ lọ gbowó lóṣèlú nìyẹn. Àwa máa délé lẹ̀ ká máa délẹ̀ lérí. Àṣeyìí lálákànṣe. Watch and see, watch and see. Ṣe bí wọn náà wà náwọn tó lọ gbowó lọ́wọ́ MC tẹ kàpé fún Tinubu, tẹ ṣe gbogbo ẹ̀. Ṣèborí kan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá nísìnyí. Ṣọmọ ètò ń ta petrol sí ₦800, 900 nígbòmí, 1,000 níbòmí. Ṣèbí kan tẹ fẹ́ nìyẹn. Ṣòwò pé ìjọba ló mú ṣe Sunday Igboho ni? Ọlọ́run ló mú wọn. Ọlọ́run tiẹ̀ wá mú, ó fi wọ́n pamọ́ torí àwọn olórí burúkú bíi tiyín báyìí. Ẹ̀yin ìyá àti bàbá mi tí ẹ̀ ń wò mí, ẹ̀yin náà ẹ̀ wò lọ, ẹ̀ wò bọ̀. Tó bá jẹ́ pé bóyá Ọlọ́run ò fi bàbá wa ṣe Sunday Igboho pamọ́, ṣé omi ya alẹ́ olórí burúkú àgbà yìí kàgbàrá ya ṣọ́ọ̀bù yìí, ṣé kò ti ní gbọ́n nǹkan sóúnjẹ fún wọn, àbí ṣé kò tiẹ̀ ní ti fi kan sórí iṣẹ́ àfún wọn? Ẹni tí ó lè gbérù gbèsè tó gbé yìí, kí ni ò lè ṣe? Ayé ẹ̀ ò ní dáa. Kò fẹ́ relevant àbí? You made a big mistake. Tó bá yá, ẹ máa wẹ́ mi ti fẹ́ sọ̀rọ̀ tí mo ṣe yìí, preamble lásán ni. Kọ́kọ́ ẹ, Ọlọ́run adé tí ó máa jẹ́ òfèsì.
Ó ní again of the struggle. You never look at the negative aspect of the journey. You were focusing on the positive angle. What is the negative side of the journey? Tó bá kí n ṣe polórí burúkú ni ẹ́, you think you have arrived. Ìgbà tí wọ́n mọ̀ pé negative side wà ní Yorùbá Nation, then why did you join it? Kí ló dé tó sọ di do or die? Tó jẹ́ pé ńgbà tó wá rówó, ǹgbà yẹn ló believe pé nǹkan tá à ń ṣe right. Ǹgbà tó di pé wọ́n fowó lò ẹ̀, ǹgbà yẹn ló mọ̀ pé, oh my God, gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́wọ́ pé dálẹ̀ gbowó, ẹ̀ dálẹ̀ gbowó. Ìtàn ní gbogbo yín kọ sílẹ̀. Tá bá yọ ti pé bóyá wọ́n mú ẹ tí wọ́n gbé ẹ lọ sí Àbújá kúrò, sọ pé ẹ̀kọ́ tó ṣe nu movement yìí. We started the movement, we started the movement, we started it, and we are still there because we love freedom. We are activists. N tá a jẹ nìwọ, ìwọ wà kan tí wọ́n máa jẹ nì. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ló ni o fẹ́ jà fún òmìnira ilẹ̀ Yorùbá ni, o ò ní sọ gbogbo trash tí ò ń sọ yìí. Ó tún tẹ̀síwájú, ó ní you are focusing on the positive angle. The unforeseen focus worked against you and you lose some gallant warriors. Where is Adogan and Kokoro today? Ṣé tó bá wá jáwọ́ ní Yorùbá Nation lé ní, ṣé òun ló máa ní kí Kòkòrò àtàdùgbọ́n jí ni? Àkọọ́lẹ̀ Ọlọ́run. Àbí ṣé o pé wọ́n fún ara òlè? Ṣé o rò pé tọ́lọ́run bá sọ pé lọ́jọ́ délé ní, ṣé o pé wọ́n fún ara òlè kù ní? Àkọọ́lẹ̀ ní gbogbo nǹkan lé ayé yìí. Kò sẹ́ni tó bí Ọlọ́run kó kọ̀ọ̀kan tí ò dáa, ṣùgbọ́n wẹ́kọ̀ ò ní jábọ́ lára igi ó ṣẹ̀yìn Ọlọ́run. Mind you, Chief Sunday Igboho is not doing this because of anything. He's doing it because of the love that he got for his father's land. Ọlọ́run dẹ̀ máa jẹ́ kó ṣàṣeyọrí. Tó bá wá ṣàṣeyọrí tán, mo fẹ́ wo ibi tí wo lórí burúkú ẹ fẹ́ forí sí. Kàwọn olóṣèlú tó ń tiẹ̀ ọ́n kọfẹ́ tiẹ̀ sínú ọ̀fin ayé ni. Torí bó ṣe wà, òun fa ègún sórí ara ẹni, bóyá ò mọ̀, bóyá kò dẹ̀ lágbà ńlé, kò rágbà sọ fún ẹ. Ọlọ́run tó mọ̀ pé ìyà kan tó ṣe é sìn yìí, ìyà yẹn ló jẹ sẹ́yìn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ti rí pé o máa wà orí burúkú tó wù yìí ni. Yeah, nonsense. Ìgbà tí wọ́n mú ẹ, gbogbo wa la dìde. We all stood by you. We make sure you were all released. Kò wá ń gbẹ́nu gbèkúgbè nítorí owó. Kẹ́nu ẹ̀ ìwọ náà wà yẹn, ẹnu ẹ̀ ló wà yẹn. Where is Guru today, Adisa? Wọ́n ní where is you lose your gallant warrior? Where is Adogun and Kokoro today? Adisa, rather than for them to sit down and look for all means of bringing you out of these captivities. Mind you, Chief Sunday Igboho is not in captivities. Ọlọ́run ló fi wọ́n pamọ́. Yes, Ọlọ́run ló fi wọ́n pamọ́. Ṣé ò ní làákàyè ẹni tó wá ká mọ́lé kó o rí DSS tó wá ká wọn mọ́lé ni? Ọlọ́run, torí pé Ọlọ́run ní plan fún wọn ni Ọlọ́run ṣe gbé wọn kúrò. Ọlọ́run ló gbé wọn, agbára wọn kọ́. Ọlọ́run ló yọ wọn, torí pé Ọlọ́run mọ ibi tóun ṣe ń gbé wọn lọ. Ọlọ́run dẹ̀ mọ ibi tóun máa gbé wọn dé. Àkọọ́lẹ̀ ní gbogbo nǹkan lé ayé yìí. Tó bá rò pé o lè discourage Chief Sunday Igboho, kọ́ lè sọ pé àwọn ò ṣe Yorùbá Nation mọ́, you missed it. You just missed it. Nonsense. Look for that they were busy making enemy here and there. Ọmọ Adéyẹmọ, you remain a boss forever, and I want you to always know that we want the best for you. Ṣé wọ́n fẹ́ best fún ara tiẹ̀ tó ń sọ pé ó fẹ́ fẹ́yàn kan?
Want the best is know that we want the best for you. The word betrayal is the appreciative and compliment statement of the Yorubas. Kò rí ẹ̀ wò pé Yorùbá, whoever die because of Yoruba die in vain, because I later realize Yoruba don't worth dying for. You later realize after you have been paid. Ask those shouting Igboho, Igboho, Igboho what they have been doing to ensure your freedom, only to shout on social media because of monetization. You have left your home for days, week and month. Now they are with their own family living fine. You are in Benin Republic living as a refugee. Whoever claim to love you should find all means of getting you out of where you are. Ọlọ́run ọba ló gbé wọn síbẹ̀, èèyàn kọ́kàn ò lè yọ wọ́n bẹ́ẹ̀, Ọlọ́run ló máa yọ wọ́n bẹ́ẹ̀. Get that into your skull. Adisa, ah, people are wicked. This is not about Tinubu or anybody. It's about Yoruba Majasola. Whoever you think need to be appealed to, please do so. Your family need you more than you need yourself. I'm not appealing to you for you to love me. Ṣé ń gbọ́ mọ́ àlè? I'm doing this because I so much love you and I believe we can correct so many wrong. Stop seeing your friend and enemies and enemy as enemy and your enemy as your friend. They praise you in the morning and mock you in the afternoon. They are doing that because they have seen you finish, that what you like, that is what you like. You love deceivers. My question to you, Adisa, me, Alhaji Emir, blah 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 blah, that are we truly your enemy or betrayers? I want you to answer that. Ó gọ ó fẹnu ara ó wà kọ́ tó ń lòun ambassador Omíyalé Adémọ́lá fẹ́fà. Jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ̀kọ́ tí ò yẹ ní èmi. Ọlọ́run lọ́ba tó ń ṣohun gbogbo. Ọlọ́run ló dẹ̀ mọ ohun gbogbo. Àti kọ́ pé ó máa rí bẹ́ẹ̀ ni, àti kọ́ ó máa rí bẹ́ẹ̀. Tí a bá kọ́ kó rí bẹ́ẹ̀, kò ní rí bẹ́ẹ̀. Tí a bá kọ́ pé kó rí bẹ́ẹ̀, kò ní rí bẹ́ẹ̀. Àti kọ́ ni ìwọ náà tó wù àtó wù yìí ẹ́ watch and see. Máa wò kọ́ tọ́lọ́run fi máa sọ fún gbogbo yín. Ẹ rò pé lè ṣe àìmọye ọ̀rọ̀ ẹ̀yìn tó ń sọ kàìkà, àìmọye bó ṣe ń fẹnu bàgbówó jẹ́ káàkiri kí nǹkan tó ṣẹlẹ̀ yìí tó ṣẹlẹ̀, kó o mọ̀ pé wọ́n fún ara ọmọ pé ó dàlẹ̀ ní ẹ́. Ó mọ iye ọ̀rọ̀ tó ti sọ lẹ́yìn, backbite. Ta ní àwọn living witness tí wọ́n lè jẹ́rìí sí? Ta lẹ̀ láwọn tí wọ́n ní àwọn audio mi lọ́wọ́ tó ń backbite? Òun sọ pé ó nífẹ̀ẹ́ èèyàn, olúwa mi o, kò yí ẹ̀yìn. O ò rí fídíò tí wàá ti Chief Sunday Igboho ṣe níbi window wọn. Chief Sunday Igboho fún ara wọn ti mọ̀ pọ̀ dàlẹ̀ ní ẹ̀. Bàbá yẹn lẹ̀ sọnù fídíò yẹn, wọ́n ní àwọn ń bọ̀ ní láìpẹ́ yìí. Wọ́n ní gbogbo ẹni tó bá dalẹ̀ Yorùbá á bálẹ̀ lọ. Go and check that video. Kí wọ́n ò ní làákàyè, ò gbọ́n ní kò jẹ́ kó mọ̀ pé bàbá yìí ti rí ẹ tán. Ṣèbí kò pẹ́ tí wọ́n sọ̀rọ̀ yẹn ló bẹ̀rẹ̀ orí burúkú tí wọ́n lé ẹ dànù, tí wọ́n lé ẹ pé kó kẹ́rù ẹ lé àwọn, nígbà tí wọ́n ti mọ̀ pé lórí burúkú ni ẹ́, nígbà tí wọ́n ti mọ̀ pé o ò pé ò kì í ṣe ẹran dáadáa. Wọ́n ti bàbá yẹn ti rírú èèyàn tó jẹ́. Bàbá yẹn ti mọ̀ pé olórí burúkú oníjẹkújẹ kan ni ẹ́. Ṣebí o wá jáde ẹ, you are a politician right from time, you are kìnìkan kìnìkan. Irú ẹ wá jáde, o kò ń sọ̀rọ̀, ó máa bàjẹ́ o, ó bàjẹ́ gidi gan. I wouldn't have said anything torí irú ẹ̀kọ́ ló jẹ́ kí n tó bá ti pé nǹkan tó dé tó ní àbá péjì tó ń lò yẹn náà, ó hijack ẹ̀ ní. Yes, Nǹkan tá a bá fi èrú kó jọ, ó máa ń padà parun ni. Kò sí nǹkan láyé yìí téèyàn bá fi ọ̀nà èrú kó jọ, ilé tí a bá fi tọ́ mọ èrì lásánlàsàn ló máa ń padà wó. Kìwọ́n náà rí nísìnyí, how many people is talking about you? O ti parẹ́ máa yí lára, so o tún fẹ́ jẹ́ kí orúkọ ẹ tún pop up. That is why you wrote something like this. Guy, lọ́kùlọ wáṣẹ́, go and get a job. Aṣáàgbọ̀ pé mo ti ń bá àwọn union ṣe kìíní sí yìí, tó bá dẹ̀jẹ̀ driver bí conductor ló fẹ́ máa ṣe. Go and look for a job. Fi Àdìsá àtọ́lọ́hún lẹ̀. Ọlọ́run mọ ibi tó má dìsá lọ. Àbí wọ́n ló pe ṣe Sunday Igboho sínú Yorùbá Nation ni? Bàbá tí ń ṣe Yorùbá Nation, kí wọ́n fún arẹ tó wá lé wọn. Ṣé èèyàn lè ṣe irú nǹkan tó tó yìí kó má jẹ́ pé Ọlọ́run ló lọ́wọ́ sí tí wọ́n ti ní pàdánù? Gbogbo yín tí ẹ ti rò pé ẹ̀ ń ṣe yẹ̀yẹ́ ọmọ Adéyẹmọ ìgbógbó tí ń jẹ́ tọlọ́run, gbogbo yín lè máa padà fi ẹnu gbolẹ̀. Go and write, go and jot it down, lọ kọ sílẹ̀. Gbogbo yín lè máa padà fẹnu gbolẹ̀. Ọlọ́run ò jọ yín. Ẹ̀yin lẹ́rù pé ẹ̀ ń ṣe yẹ̀yẹ́ Adéyẹmọ, yẹ̀yẹ́ ara yín lẹ̀ ń ṣe. Omíyalé, omíyalé, yẹ̀yẹ́ ara ẹ ló ń ṣe. Àwa mọ̀ pé ìwọ, ibi tó bá ti yọwó, o kì í dúró bẹ́ẹ̀. Ìwọ tó lè lánú, tó lè sọ pé ẹ ṣiṣi Sunday Igboho ń gbowó, pé ìròwó ẹ̀yìn òkè kìnnìkan kìnìkan, and we know how much people are sending to you. Àdẹ̀mọ́ èèyàn tó ń forúkọ ẹ̀ parọ́. Ìgbà kan náà ló lọ sọ pé ìṣọ̀kan ọmọ Oòduà Estate, tí o lọ gbé fọ́tò Chief Sunday Igboho síbẹ̀, ẹ́ tó ń parọ́ pé Chief Sunday Igboho ló nílẹ̀, tó ń gbowó lọ rà yìí. A lot of things, kàìmọye àwọn receipt káwọn èèyàn ti padà send sí wa, ká ti rí confirmation. Má worry, díẹ̀ ló kù, nǹkan tá à ń fẹ́ fẹ́ tẹ̀ wá lọ́wọ́ tán, torí pátìgbà tí ẹ̀yin olórí burúkú ti kú ní àárín wa, a lot of achievement láti ṣe, tọ́lọ́run ti gba owó àwọn àgbààgbà ṣe, to the glory of God. Bí tí ló kù, watch and see. Ṣèbí ọ̀pọ̀lọpọ̀ yín ti believe pé bàbá yìí ò lè dé mọ́. Ẹ máa wòran nǹkan tọ́lọ́run fi ń jọ́ lọ́run, Ọlọ́run tó fẹ́ fi hàn wá. Yes, Ọlọ́run á fi hàn gbogbo wa. Kẹ́yìn ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi, ẹ má kọ́ gbọ́ fídíò yìí, ẹ bá wa comment, ẹ comment tí nǹkan tí mò ń sọ tí ó bá bá làákà ẹ̀ mu, let me know. Ẹ̀yin ẹ wo lẹ́tà tí ọmọ àlè yẹn kọ, kàwítàwí kó ń pera ẹ̀ ní omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù kì í wọ́, tó jẹ́ pé ìgbà tó lọ́dọ̀ sí àkísà ló wà lọ́rùn ẹ̀, àkísà òun ló wà lọ́rùn ẹ̀. Wọ́n sọ̀rọ̀ náà di wọ́n báyìí ọ̀tọ̀. You thought you have arrived, kó wá ń lo avenue yẹn. Oh my God, watch as máa wò nǹkan tọ́lọ́run Elédùmarè tó máa fi sọ fún gbogbo yín. So ipò kì ìwọ náà rí sí pé o ti dèèyàn yẹpẹrẹ. So now you are looking for recognition. Don't worry, very soon, kò pẹ́ mọ́ rárá. Ìgbà bíntín báyìí ló kù, tíntín ní báyìí ló kù, gbogbo yín lẹ máa fẹnu gbolẹ̀, gbogbo yín lẹ máa wá padà rí pé, ah, had you know, you wouldn't have done this. But a ṣì wà ní bọ́mẹ́yẹ mọ́, kọmẹyẹ yẹn á ti wá rí òwò wọjà, ẹ tiẹ̀ ti rí wọjà already. Irú ẹ̀ ò ń sọ wẹ́wọ̀ báyìí tí bàbá wa ṣe Sunday Igboho. Ó bàjẹ́ o, ó bàjẹ́. Àwa mọ̀ wípé owó níwà àtàwọn kọ̀ọ̀kan wá sínú movement. We know that pé owó ni ìwọ àtàwọn kọ̀ọ̀kan wá wá bọ̀. Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run máa fi àjùlọ fi hàn gbogbo yín tẹ́tí rò pé ọmọ aládìkún ò lè dé mọ́. Àwítàìwì ìwú ẹ sọ pé ẹ lóyè kíní kan kìnìkan kan ọdún, kò sẹ́ni tó lè advice èèyàn.
Is this a way to advise? You must be very stupid. Má worry, more are to come for you. Nonsense. Kẹ bá wa pín kó lọ viral.